Mo kí gbogbo etí tí ó bá ń gbọ́ mi báyìí nílé lóko pé a kú dédé àsìkò yìí. Orúkọ mi ò yí padà, Alhaji Komorudeen Ayinde Abiodun tí gbogbo yín mọ̀ sí Onílé Ńlá, táwọn kan máa ń pè ní Abedidon or Abidon Worldwide. Mo fẹ́ ṣe àlàyé kúnkún lórí fídíò tí mo ṣe jáde, tí mo sọ̀rọ̀ nípa bàbá wa Alhaji General Kollington Ayinla Kébé Kwara, kí bàbá ó pẹ́ pẹ́ pẹ́, àti ọmọ wọn Alhaji Wasiu Ayinde K1 The Ultimate. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò nígbà mo rí lórí péjì mi pé after tí mo post fídíò yìí, out of 100, àwọn 90 people, 90% èrò ni wọ́n ń sọ̀rọ̀ sí mi, tí wọ́n ń bú mi. Ọdún mi ò, èmi ò worry lórí nǹkan tí wọ́n ń sọ. Nǹkan tẹ́lẹ̀ ń sọ yẹn ò dẹ̀ jẹ́ nǹkan kan, ṣùgbọ́n kíní kan tó fẹ́ ká jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ ni wípé nǹkan tó bá jọun la máa fi ń wéhun. Ibi gẹrẹ bẹ́ẹ̀, ibi gẹrẹjẹ bẹ́ẹ̀ ni la máa ń bá gbà. Bí wọ́n ṣe sọ fún wa nìyẹn. Àwọn nǹkan kan wà tó yẹ kí bàbá wa General Kollington Ayinla kan gbójú kúrò ń bẹ̀, kan rí nípò pé ipò àgbàlagbà làwọn wà. Ẹ jọ̀ọ́, gbogbo fídíò mi aláàkọ́ gbọ́n tí n bá fi ṣẹ̀ tẹ́ fi bínú, ẹ má bínú. Point tí n bá sọ ń bẹ̀ ní kẹ́ ẹ gbá mú, òní kẹ́ ẹ dì mú, kẹ́ ẹ bá ń fọkàn follow eléyìí tí mo tún ṣe yìí. Ṣé rí bàbá wa gẹ́gẹ́ bí Alhaji General Kollington Ayinla sọ nínú interview kan tí wọ́n ṣe, wọ́n ní àwọn ní the highest authority nínú Fuji nílé àti lókè òkun, tí mo dẹ̀rọ pé kò sẹ́ni tó lè jiyàn bẹ́ẹ̀. Ìyẹn ló jẹ́ pé lójú ń já wa lójú, fi yé wa pé bàbá fi yé wa pé ipò náà wà lẹ́nu o, ipò àgbàlagbà ni. Bẹ́ẹ̀ ipò tí bàbá wà yẹn, bàbá gbọ́dọ̀ máa gba gbogbo nǹkan pátápátá mára, kó wọ́n máa fọ̀rọ̀ lẹ̀ fúnra àwa yìí, ká máa sọ̀rọ̀ fún, ká máa bá wọn jí, ká máa bá wọn fún ẹni tó bá fẹ́ rí wọn fín lésì. Nínú Fújì lẹ́nìí bọ́n ṣe pọ̀ tó, ẹnìkan oṣù náà tá a mọ̀ tí a sọ pé ó ń disrespect Alhaji General Kollington Ayinla, òun náà ni Alhaji K1 The Ultimate. Kò sẹ́ni tó jiyàn sí. Ọmọdé tó bá bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ àgbà tó ń wò jẹ́, ọmọdé tó bẹ̀rẹ̀ tó ń wò jẹ́ àgbà ni ọmọlẹ́yìn àṣerú ẹ̀ fún. Lójú ayé wa, Alhaji K1 The Ultimate náà, àwọn olórin tó wà lẹ́yìn wọn náà ti ń ṣe fún wọn. Ṣe báwọn nìkan ló ń ṣe fún Alhaji General Kollington tí wọ́n á rí pé wọn ò pa Alhaji lè, but àwọn tó máa ṣe fún Alhaji Barrister, Alhaji Wasiu Ayinde, wọ́n pọ̀. Ọlọ́run ní pa ògbó wa. Ṣùgbọ́n kan tí mò ń sọ ń bẹ̀, ẹni tó bá ní làákàyè ni kò gbọ́. Gbogbo ẹni tẹ́ ń ṣépè yẹn, tẹ́ ń bú mi, mi ò ní láti kí n reply ẹnìkankan, torí point ni mo mú wá. Point tó wà nínú fídíò mi ni kẹ́ ẹ máa gbọ́. Kátíkátí tí n bá sọ yẹn, má fẹ́ ti gbọ́ yẹn. Nígbà tí Alhaji Kollington tí wọ́n ní wọ́n pe Alhaji Wasiu Ayinde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí tẹ́ ẹ jẹ́ fans náà ṣe ń wí, ó pè wọ́n, wọn ò gbé aago. Ẹ jẹ́ ká gbà Alhaji Wasiu Ayinde ó mọ̀ọ́mọ̀ ni ò gbé aago. Ṣùgbọ́n ẹ rántí o, pépé tí ò bá gbẹ́yìn kì inú òkì bàjẹ́, kì í ṣe kì í déédéé bínú, ọmọ àlè ló ń fa o. Àti wípé àwọn àgbà ní amúkùn ẹrù ẹwọ́ ó nókèlè ń wò ẹ wò sàlẹ̀. Ìjẹ́ ẹ̀yin ò ṣe ṣèwádìí pé kí ló lè fà á tálájì Kollington ó pe Alhaji Wasiu Ayinde tí ò ní gbé? Ṣẹ́gbọ́n àti mo sọ, irú kan bẹ́ẹ̀ ò ṣe láàrin wọn rí o. Wọn rẹ̀ pé ẹgbàá tó yẹ ṣe náà ni pé new year àgbà tí yà kú yìí, òun ló fà á. Kí ló fà á? Àṣebèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ara bẹ́ẹ̀. Amúkùn ẹrù ẹwọ́, òkè là ń wọ àwòsàlẹ̀. Ó gbà tó bá fi lè mú pé Alhaji Kollington Ayinla tí wọ́n ló ṣìpọ̀ ara wọn títí, bàbá ẹ má bínú, correction fẹ́ ká ṣe, tí wọ́n wọ odidi studio, tí wọ́n lọ ṣodidi record méjì tó fi bú Alhaji Wasiu Ayinde. Ṣe ìrántí record yẹn? Ẹ jẹ́ kọ̀ọ̀kan fún yín inú ẹ̀. Alhaji ní ìkan inú eléègbè ni ó tó pera ẹ̀ ní Máyégún, Máyégún jẹ́ náírà. Mo wá ń bi é léèrè pé ta ló fi ẹ̀ joyè Máyégún? Ọba yìí jẹ́ ọba yìí ajá àrántí orin yẹn. Record bẹ́ẹ̀ méjì Alhaji fi ṣe tá fi bú Alhaji Wasiu Ayinde, ṣé yóò torí kí Wàsíù máa bínú pé ṣé tí n bá tiẹ̀ ṣe bàbá mi, bàbá náà ń pè wọ́n náà, ṣé wọn ò lè pè mí kán sọ fún mi ni kí n dẹ̀ pè wọ́n? Ìgbà tẹ́lẹ̀jì ṣe rẹ́kọ̀dù yẹn, tẹ́ bá Alhaji Wasiu Ayinde wọ́n ṣe bú wọn tó yẹn, tẹ́lẹ̀jì Wasiu Ayinde náà bá wọ stúdíò táwọn náà lọ ṣe rẹ́kọ̀dù tí wọ́n kọ́, kí lẹ pàwọn lè fẹ́ pọ́n ṣe sọ introduce pé ẹni bá aláwọ̀n bá wí irúṣẹ́ táwọn bá fẹ́ bú Alhaji Kollington Àyìnlá, ṣé wọ́n sọ pé bàbá mi Kollington fẹ́ bá wí o, Alhaji Kollington fẹ́, wọ́n dí respect wọn, but kékeré àwọn sì ń wò pa síwájú àwọn Alhaji Wasiu Ayinde ò sọ anything. Alhaji Kollington ò ní nǹkan kan, kò sí irú kan tí irú ìwà ìbàjẹ́ tẹ́lẹ̀ Wasiu lè máa lò táwọn mọ́làjì náà ló sì para wọn tí wọ́n lọ ṣe rẹ́kọ̀dù mọ́ bú Wasiu, àti pé wọ́n lọ sórí interview kan wọ́n sọ pé ẹnìkan oṣù náà ló ń dágbó fújì rú. Alhaji Wasiu lè máa gbọ́ ọgbọ́n yẹn kí ni wọ́n dùn nígbà táwọn tó wà lẹ́yìn àwọn ọmọ kékeré ò bá sọrú yẹn. Ó jẹ́ pé tẹ́ ń pera wọn ní bàbá tí mo dẹ̀ ń rí ní bàbá ọ̀rẹ́ ọ̀gá mi, five and six ọ̀gá mi, àwọn ló ń sọrú eléyìí. Ó ṣe ó tó kíyàn bínú. Ṣùgbọ́n ẹ̀yin pé tẹ́ ń sọ pé ẹ̀yin fún àtẹ̀ ń sọ pé wọ́n pè Alhaji Wasiu, Alhaji Wasiu ò gba aago. Nǹkan tí mò ń sọ ń bẹ̀ jẹ́ kó yé yín, kò dìgbà tálájì Wasiu Ayinde bá gba aago kálájì Kollington tó lọ bẹ̀. Ok, ẹ jẹ́ ká tún pé Alhaji bínú, Alhaji ò gbé aago yẹn, wọ́n rí wọn ò gbé. Èmi ò rí nǹkan tó burú ni pé kálájì Kollington wá ní, ah, ọmọkùnrin dẹ̀ ṣe nǹkan tó dáa o, ó dúró màtí mi náà sókù ìyá mi o, ọ̀nà wo ni màá gbà san fún? Sówó ni fẹ́ fún mi àbí mọ́tò ni màá fún un? Ọ̀nà tí mo lè gbà náà nìyẹn láti san oore tó ṣe nígbà ìyá tèmi náà lélẹ́yìí. Ọ̀dà kò gbàgbọ́ àbí kọ́lájì wá pé mọ́níjà wọn Alhaji Mojeed Mọ̀rúbọ̀ kábíyèsí mọ́níjà lérè ńlá, wọ́n wá pé band captain wọn àti ọmọ wọn kan, wọ́n jẹ́ mẹ́ta káwọn ẹ̀yà ẹ lọ Jẹ̀bú, ẹ lọ bá mi kí Wasiu Ayinde. Tẹ́ ẹ bá débẹ̀ ẹ pè ẹ sọ fún pé mo ti pè é pé kò gbé aago, kẹ́ ẹ wá pè mí lójú ẹ̀ kí n gbé kẹ́ ẹ wá gba aago fún un. Ọ̀rọ̀ yẹn á ṣe sọ. Alhaji ò ṣe yẹn náà. Òbí gbéra lọ ọbẹ̀ fáyìn tó wá pé Alhaji ò lè lọ sí Jẹ̀bú, Òbí lọ síbẹ̀, Ebenezer Commando Òbí wọ́n lọ bẹ̀ lẹ́ẹ̀mejì. Oore la fi ń sun oore. Èmi ò sọ pé Alhaji Kollington àti Wasiu jẹ́gbẹ́, wọn ò ní jẹ́gbẹ́ láéláé. Ẹ lọ béèrè dáadáa, ẹni tó máa ń attack Alhaji Wasiu Ayinde jù èmi ni. Láti 2016 ni mo ti máa attack Alhaji Wasiu Ayinde. Kí brother mi lè Tajudeen Àṣàtìṣọlẹ̀ Bari for life wọ́n tó bẹ̀rẹ̀ máa attack, èmi ni mo kọ́ bẹ̀rẹ̀. Ẹbí gbogbo èèyàn léèrè ìgbà Ayọ̀kúnlé dé Tayọ̀kúnlé, èmi náà ni kó tó di gbogbo blogger wọ́n gbà mọ́ mi lẹ́nu, èmi ni mo kọ́ gbé attack instrument, but I don't support blindly. Mi ò dẹ́ róòdù kì í mọ̀ sọ. Mo fi ti pásítọ̀ àtúnṣe ṣe example fún yín. Ìgbà tí ìjà wọn le kokokoko, ìyá bàbá Òṣùpá kù, pàṣẹ lọ́bẹ̀, kò tó pé bú òun, kò tó pé bú ìyá òun, ó bú àbá òun, ó lọ sojúṣe ẹ̀. Níjọ́ tó ti parí òkú yẹn, ìjọ́ kejì the fight continue o. Wọ́n tún búra wọn náà lọ ni o. Wọ́n búra wọn tí ìyá Òṣùpá tó kú. Ẹ̀rọ tígbà tí ìyá Òṣùpá kú, Pàṣọ òsì lé, kò yẹ sí Òṣùpá òsì lé nígbà tí ìyá Pàṣọ kú. Ìgbà tí ìyá Òṣùpá kú, Pàṣọ tún wà, ó tún sọdún ṣe, wọ́n tún búra, ìjà yóò stop síbẹ̀ o. Ìyá Pàṣọ náà máa kú, Òṣùpá òsì lé, ṣùgbọ́n nítorí tó ti tẹ́ ní ìṣẹ́ ti jáde báyìí, lòṣùpá ti pe àwọn mọ́níjà ẹ̀, àwọn ọmọ gbogbo wọn for all day wọ́n wà pẹ̀lú Pàṣọ ni. Bóyá Òṣùpá ti pe Pàṣọ, Pàṣọ ògbé aago, ó pè kan lára àwọn mọ́níjà ẹ̀, wọ́n pàṣẹ fóònù sí Pàṣọ ibùgbé àti àjọ orí fídíò yẹn. Pàṣọ sọ fún ìgbà pé wo ṣáàdúró máa ṣe nǹkan tó ń ṣe, níjọ́ tó ti mọ̀ ti dákẹ́, gbogbo àwọn ọmọ ẹ wọ́n ti wà pẹ̀lú mi. Jẹ́ngbà tí gbàtò Òṣùpá máa dé, ó gbéra ọlọ́ba Pàṣọ lé ogun alárí fídíò yẹn, ó fi ṣí àlẹ́ ọlọ́jọ́ kò ṣe ti ṣí ẹ̀. Ọjọ́ yẹn lógun tó ń bẹ láàrin ẹ̀ méjèèjì bá ń bára wọn jà, ọjọ́ yẹn ló wọlé.
Àbí ẹ mú fídíò tó ti pè wọ́n pọ̀, tó ti parí ìjà wọn wá. Ǹjẹ́ ló wọlé bàbá wa General Kollington Àyìnlá, wọ́n gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ kan fi so nǹkan tó ṣe fún wọn. Kò yẹ yín. Tẹ́ ẹ bá tún ṣépè fún mi lórí àlejò àlàyé tí mo ṣe fún yín, mi ò ní sọ anything. Kò tó kò jẹ́ ní tí bàbá wọn rán àwọn mọ́níjà wọn nígbà náà kan lọ bẹ̀. Àgbàlagbà máa ń gba nǹkan mara ni. Alhaji Wasiu Ayinde ló mọ reason tí ò fi gba àgọ́, but between me and you, ẹ jẹ́ ká jọ sọ bọ́ọ̀lù. Alhaji Kollington ló ṣe lóòótọ́ tí wọ́n wọ studio sórí record fún Wasiu Ayinde tí Wasiu lè dá wọn lóhùn. Bàbá mi ni wọ́n náà. Nǹkan tí kò yẹ kó ṣẹlẹ̀ rárá ni. Kódà fáwọn àwọn blogger tí wọ́n máa ń tàbí bàbá Kollington pé kí ní ọmọ mi ní ẹ sílẹ̀, ẹ lọ́wọ́ gbé tàbí Barrister. Alhaji Wasiu Ayinde rí Barrister fún mi, kò dọ̀tí Wasiu Ayinde tàrí ọmọ mi ẹ filẹ̀. Ẹyọ kan ṣo tí mo gbójú lẹ́nu òun ló jẹ́ kí ayé máa rí mọ́ Barrister ń sìn. Tí Barrister bá lé ń gbà yẹn lẹ́gbẹ̀ẹ́ mi, ó ṣeé ṣe ayé òní máa rí kan máa fi pè mọ́ Barrister lára. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Tí a bá fẹ́ bí mi, ẹ tún bí mi, ṣùgbọ́n ẹ̀ tó bá tún kù, màá tún sọ fún yín. Alhaji Onílé Lábẹ́ orúkọ mi ò yí padà. Ire o.